Adéwọ̀lú ọmọ Ládọjà, fúnra rẹ̀ ní òbílẹ̀, fúnra rẹ̀ ní òbílẹ̀, àbí fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ọmọ ẹni, fúnra rẹ̀ ní òbílẹ̀. Adéwọ̀lú ọmọ Ládọjà, fúnra rẹ̀ ní òbílẹ̀, fúnra rẹ̀ ní òbílẹ̀, àbí fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ọmọ ẹni, fúnra rẹ̀ ní òbílẹ̀. Adéwọ̀lú Ládọjà nìbàdàn, fúnra rẹ̀ ní òbílẹ̀, fúnra rẹ̀ ní òbílẹ̀, àbí fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀, fúnra rẹ̀ ní òbílẹ̀. Ó yá, ẹ̀kọ́ bá ń bọ̀ wò, ẹ̀yìn ẹ̀kọ́ bá ń bọ̀ wò.
In front of the President of the Federal Republic of Nigeria, níwájú gbogbo ayé àti níwájú Ọlọ́run, I, Engineer Seyi Makinde, the Governor of Oyo State of Nigeria, in exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby present the staff of office to Ọba, His Imperial Majesty, Senator, Governor, Engineer, my Baba,
Ògo.
His Imperial Majesty Rashidi Adewolu Ladoja, Arusa the First.
Ògo.
This is in confirmation of the party recognized status of the 44th Olubadan of Ibadan land. I so present.
Ládọjà, ògo, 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 ògo. Ládọjà, ògo, ògo. Ó ṣe senator, ó ṣe gómìnà, ó tún wá dọba. Ògo, ògo, ọmọ Ìbàdàn, ògo, ògo. Ládọjà, ògo, ògo. Ó ṣe senator, ó tún ṣe gómìnà. Ògo, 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 ògo. Ládọjà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà. Òwò àdákì bàtà kọ́kọ́ lórí ọkọ lẹ́nu kò mọ́ fòyà mọ́ o. Adéwọ̀lú kò máa fòyà mọ́, kíní kankan ò ní ṣe ẹ́ o, iye máa dúró kó máa. Arúgbó bọ́dà náà o, àjàǹkó dùgbẹ́dùgbẹ́. Arúgbó bọ́dà náà o, àjàǹkó dùgbẹ́dùgbẹ́. Arúgbó bọ́dà náà o. Adéwọ̀lú.
Àtijọ́ Ìbàdàn, ẹ pariwo kábíyèsí o.
Kábíyèsí, kábíyèsí.
44th Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ pariwo kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Àti ìjọba Ìbàdàn eléyìí yàtọ̀. Ìdẹ̀ra dé special.
Àbọ̀bí bọ́lábọ́lá àgbẹ̀dà olóde òde.
Tinubu, Tinubu olódòdó, Tinubu ní gbogbo ọmọ olódò. Tinubu ní gbogbo ọmọ olódò.
Please clear the eye. Clear the eye.
Bọ́lá ní gbogbo Tinubu ní gbogbo.
Thank you. Please clear the eye. Please clear the eye.
Tinubu ní gbogbo ọmọ Bọ́lá Tinubu, Bọ́lá Tinubu ọmọ olódò. Tinubu ọmọ Bọ́lá Tinubu, Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu. Tinubu lórí Nàìjà, lórí Nàìjà, lórí Nàìjà. Tinubu lórí Nàìjà. Ó lọ́wọ́ Ṣèyí, two, three Ṣèyí, four, five Ṣèyí, six Ṣèyí, seven Ṣèyí, eight.
Clear the eye. Clear the eye. Clear the eye.
Tóun yẹ àwọn èdè yẹ síwájú. Adéwọ́dẹ̀ tóun yẹ ní èsì ìlàsẹ̀ yìí o. Éèdè la máa ń dìbò wa. Torí bóun làwọn èèyàn ń fẹ́ Ṣèyí òun ìjọba mẹ́kùn o. Báwo ni bóun yẹ ní èsì ìlàsẹ̀ yìí o. Ṣèyí má bìí.
The Olubadan in Council are here to greet the brand new Olubadan. Members of the Olubadan Council, they are here to greet the Olubadan. 44th Olubadan. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, Ràṣídì Ládọjà iye wọlé dé, Ràṣídì Ládọjà o. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, Ràṣídì Ládọjà, Ràṣídì Ládọjà. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Èyí bí ó ní kí gbogbo yín, ó lè ṣe Táyọ̀ ọmọ Adélabú, tẹ̀sí ọmọ Fọláyìn, Ṣẹ́gun ọmọ tó kú iye, Abọ́dọ̀dì Zak, Ṣèyí Mákindé ní kí gbogbo yín, ó lè ṣe ẹkú ọdún ti ọba Ràṣídì Ládọjà, Ládọjà tó jẹ́ Ràṣídì bàbá wa. Kábíyèsí ooo, oge yìí kúnà o, oge yìí kúnà o, Ládọjà oge yìí kúnà o. Ó